Àṣírí tú, èyí nìdí tí ìgbéyàwó Fúnkẹ́ Akíndélé fi dàrú pátápátá. Bíi iṣó burúkú ni atẹ́gùn ọ̀rọ̀ náà fẹ́ wọlé yẹ̀ẹ́, ọ̀pọ̀ èèyàn ló sì ń ṣe ní kàyééfì títí di bá a ṣe ń sọ yìí. Nígbà tí wọ́n gbọ́ pé ìgbéyàwó gbajúgbajà òṣèré tíátà ilé wa ní Fúnkẹ́ Akíndélé Bello táwọn èèyàn mọ̀ sí Jenifa ti túká pátápátá. Bó tilẹ̀ jẹ́ pé ṣáájú àsìkò yìí ni awuyewuye ti ń lọ lórí ẹ̀rọ ayélujára nípa àjọṣe tí kò dán mọ́rán láàrin Fúnkẹ́ Akíndélé àti ọkọ rẹ̀ Abdulrasheed Bello tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ JJC Skillz, òǹkọrin tàkasúfèé ìgbàlódé tó tún máa ń bá àwọn olórin gbé àwo jáde. Síbẹ̀, ohun tó ya àwọn èèyàn lẹ́nu tó sì mú kí wọ́n gbàgbọ́ pé ẹ̀kọ́ kò sójú mímu láàrin olólùfẹ́ méjèèjì ọ̀hún mọ́ ni pé ọkọ Fúnkẹ́ fúnra ẹ̀ ló kéde fáyé lọ́tẹ̀ yìí pé ìgbéyàwó àwọn ti forí ṣánpọ́n. Ṣé ẹnu oníkàn la ti ń gbọ́ pọ́n-ún? JJC Skillz fúnra ẹ̀ ló kọ ọ́ sórí Instagram rẹ̀ lọ́gbọ̀njọ́ oṣù kẹfà yìí pé ẹ̀yin ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi àti Fúnkẹ́ ti pínyà o. Nígbà tí a fi jọ wà papọ̀, a jọ gbádùn ọ̀pọ̀ nǹkan papọ̀, a sì bímọ méjì tó rẹwà dáadáa. Ṣùgbọ́n láti ọdún 2 sásìkò yìí ní nǹkan kò ti rọgbọ láàrin wa, kò tiẹ̀ rọgbọ rárá ni. Mo mọ̀ pé mo ti gbìyànjú gbogbo agbára mi láti wá ojútùú sí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n níbi tọ́rọ̀ náà dé báyìí, ó ti kọjá àtúnṣe. Fúnkẹ́ takú pé mo gbọ́dọ̀ kó jáde nílé fóun, mo sì ti kó jáde láti oṣù 3 sẹ́yìn. Kò sì tí ì ṣeé ṣe fún èmi àti ẹ̀ láti jọ jókòó láti jíròrò nítùbí-ìnùbí nípa ọjọ́ iwájú ìgbéyàwó wa. Yàtọ̀ sí pé a jọ wá sí ayẹyẹ àwọ́ọ̀dù AMVCA kan láìpẹ́ yìí. Ìdí tí mo fi ń ṣe ìkéde yìí ni pé mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé èmi àti ẹ̀ ti pín gàárì, kálukú ti wà lọ́tọ̀ọ̀tọ̀. Lóòótọ́, a sì láwọn ọ̀rọ̀ pàtàkì láti jókòó sọ, bíi ọ̀rọ̀ nípa àbójútó àwọn ọmọ àti ọ̀dọ̀ ẹni tí wọ́n máa wà, nítorí ìyẹn ṣe kókó, títí kan ọ̀rọ̀ nípa okòòwò tó dà wá pọ̀ tí a ní láti yọpá tẹ̀ wá. Ṣùgbọ́n mi ò ṣiyèméjì pé a máa yanjú àwọn yẹn bó bá ṣe gbà tó bá yá. Báyìí ni ọkọ Fúnkẹ́ Akíndélé sísọ lójú eegun ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Tẹ́ ò bá gbàgbé, oríṣiríṣiì awuyewuye àti fàákájàá tó ti ń lọ láàrin tọkọ-taya náà kò ṣẹ̀yìn àwọn ẹ̀sùn ọlọ́kan-ò-jọ̀kan tí wọ́n fi ń kan ara wọn, àti bó ṣe jẹ́ pé bí àwo ṣe ń lù láwo ń jó lórí ẹ̀rọ ayélujára nípa àwọn méjèèjì. Oníròyìn ayélujára kan tú àṣírí pé Fúnkẹ́ ká ọkọ rẹ̀ mọ́ ibi tí obìnrin kan ti ń fẹnu ṣe kínní fún un. Wọ́n ní ọkùnrin náà ti tọrọ àforíjì lọ́wọ́ ìyàwó ẹ̀, àmọ́ Fúnkẹ́ fàáké kọ́rí. Àsìkò kan ni wọ́n fẹ̀sùn kan Fúnkẹ́ Akíndélé pé kò ṣe dáadáa sí ọmọ ọkọ rẹ̀ tó bá nílé, ìyẹn ọmọ ọkùnrin tí JJC Skillz ti bí tẹ́lẹ̀. Bí iná ọ̀rọ̀ náà ṣe ń ru Ló mú kí ìyá ọmọkùnrin náà, ìyẹn ìyàwó Bello tẹ́lẹ̀, dá sí i. Ó ní kí Abdulrasheed kìlọ̀ fún ìyàwó ẹ̀, Fúnkẹ́, torí gbogbo bó ṣe ń ṣe sí ọmọ òun tó ń sọ̀rọ̀ kòbákùngbé lòún ń gbọ́. Ṣùgbọ́n kàkà kí ewé àgbọn ìjà náà dé, níṣẹ́ ló ń le sí i. Èyí ló sì fà á tí obìnrin náà fi gbé fọ́tò Fúnkẹ́ Akíndélé àti ọkọ ẹ̀ pẹ̀lú àwọn ìbejì wọn síta. Ó fi ojú wọn hàn kedere nínú fọ́tò ọ̀hún. Ó ní gbogbo ohun tí Fúnkẹ́ bò lòun yóò sísọ lójú ẹ̀. Ṣe ṣáájú àsìkò yìí, Fúnkẹ́ àti ọkọ rẹ̀ kò fojú àwọn ìbejì rẹ̀ náà hàn sóde. Gbogbo fọ́tò lóríṣìíríṣìí tí wọ́n ń yà tí wọ́n ń gbé sórí ẹ̀rọ ayélujára wọn, akọ̀yìn sí àwọn Táyé Kẹ́hìn náà ni wọ́n ń gbé síbẹ̀. Ó dájú pé ohun tí obìnrin yìí ṣe dùn Fúnkẹ́ Akíndélé gan-an. Lẹ́yìn èyí ni ọmọ ọkọ Fúnkẹ́ tún táṣìírí tọkọ-taya náà sórí ayélujára. Ó ní ìgbé ayé èkúté àti olóńgbò ni bàbá òun àti ìyàwó ẹ̀ ń gbé. Àwọn méjèèjì kò rí ara wọn sójú mọ́, wọ́n kàn ń díbọ́n lójú ayé ni. Ẹ̀rín òdenu ni wọ́n ń ṣe fún ara wọn. Ọmọkùnrin náà tún sọ pé wọn ò gbé papọ̀ mọ́ àti pé àwọn méjèèjì ni wọ́n ń nasẹ̀ síta. Bí Fúnkẹ́ ṣe ń yan àlè ni bàbá òun náà ń ṣe tirẹ̀. Ṣáájú àsìkò yìí ni awuyewuye míì ti ń jà ràìnràìn pé ọkọ Fúnkẹ́ Akíndélé yìí ń fọ̀bẹ ẹ̀yìn jẹ ìyàwó rẹ̀ níṣu. Wọ́n ló ń yan àlè níta, èyí ló sì bí Fúnkẹ́ nínú. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó fìdí ẹ̀sùn náà múlẹ̀, bẹ́ẹ̀ lọmọ yìí ní Fúnkẹ́ pàápàá yan àlè níta. Níbi tọ́rọ̀ dé báyìí, kò sẹ́ni tó lè sọ pàtó bóyá ìjà àjàtúká ní tàgbáàrí ni ìjà yìí yóò jẹ́ àbí yóò jẹ́ ìjà ahọ́n àti eyín tí yóò tún parí nígbà tí oúnjẹ mi-ín bá dé. Ọdún 2016 ní Fúnkẹ́ àti Bello fẹ́ra. Ìlú London lórílẹ̀‐èdè United Kingdom ni wọ́n ti lọ́ọ́ ṣayẹyẹ ìgbéyàwó wọn. Ọlọ́run sì fi ìbejì ta wọ́n lọ́rẹ lẹ́yìn oṣù díẹ̀. Ìgbéyàwó náà wáyé lẹ́yìn ọdún 8 tí ìgbéyàwó àkọ́kọ́ tí Fúnkẹ́ Akíndélé àti ọkùnrin olóṣèlú kan, Kẹ́hìndé Olóyédè, ṣe forí ṣánpọ́n, bó tilẹ̀ jẹ́ pé kò sí ọmọ láàrin wọn. Lẹ́yìn èyí ni Olóyédè di alága ìjọba ìbílẹ̀ Ọ̀ṣọ́dì-Ìsọlọ̀ lẹ́kọ̀ọ́. Ipò náà ló sì wá di bá a ṣe ń sọ yìí.